Tẹsalóníkà kìíní orí kejì. Nítorí ẹ̀yin tìkálára yín mọ̀, ará, irú ìwọlé wa sí yín pé kì í ṣe lásán. Ṣùgbọ́n lẹ́yìn tí àwa ti jìyà ṣáájú, tí a sì ti lò wá ní ìlò ìtìjú ní Fílípì gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀, àwa ní ìgboyà nínú Ọlọ́run wa láti sọ̀rọ̀ ìyìnrere Ọlọ́run fún yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìwàyáìjà. Nítorí ọ̀rọ̀ ìyànjú wa kì í ṣe ti ẹ̀tàn tàbí ti ìwà àìmọ́ tàbí nínú àrékérekè, ṣùgbọ́n bí a ti kà wá yẹ láti ọ̀dọ̀ Ọlọ́run wá bí ẹni tí a fi ìyìnrere lé lọ́wọ́, bẹ́ẹ̀ li àwa ń sọ, kì í ṣe bí ẹni tí ń wu ènìyàn bí kò ṣe Ọlọ́run, tí ń dán ọkàn wa wò. Nítorí àwa kò lo ọ̀rọ̀ ìpọ́nni nígbà kan rí gẹ́gẹ́ bí ẹ̀yin ti mọ̀, tàbí ìbòjú ojúkòkòrò, Ọlọ́run lé ẹlẹ́rìí. Bẹ́ẹ̀ ni àwa kò wá ògo lọ́dọ̀ ènìyàn, tàbí lọ́dọ̀ yín, tàbí lọ́dọ̀ àwọn ẹlòmíràn, nígbà tí àwa ìbá fẹ́ ọlá lórí yín bí àwọn àpọ́stélì Kristi. Ṣùgbọ́n àwa ń ṣe pẹ̀lẹ́ lọ́dọ̀ yín, gẹ́gẹ́ bí abiyamọ ti ń tọ́jú àwọn ọmọ òun tìkálára rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwa ti ní ìfẹ́ inú rere sí yín, inú wa dùn jọjọ láti fún yín, kì í ṣe ìyìnrere Ọlọ́run nìkan, ṣùgbọ́n ẹ̀mí àwa tìkálára wa pẹ̀lú, nítorí tí ẹ̀yin jẹ́ ẹni ọ̀wọ́n fún wa. Nítorí ẹ̀yin rántí, ará, iṣẹ́ àti làálàá wa, nítorí àwa ń ṣe làálàá lé ọ̀sán àti lé òru, kí àwa kó má ba à di ẹrù ru ẹnikẹ́ni nínú yín. Àwa ń wàásù ìyìnrere Ọlọ́run fún yín, ẹ̀yin sì li ẹlẹ́rìí àti Ọlọ́run pẹ̀lú, bí àwa ti wà láàárín ẹ̀yin tí ó gbàgbọ́, ní mímọ́ ìwà àti lí òdodo àti lí àìlẹ́gàn, gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti mọ̀ bí àwa ti ń bá olúkúlùkù yín lò gẹ́gẹ́ bí baba sí àwọn ọmọ rẹ̀, kí ẹ̀yin kí ó lè máa rìn ní yíyẹ Ọlọ́run, ẹni tí ó ń pè yín sínú ìjọba àti ògo òun tìkálára rẹ̀. Nítorí èyí li àwa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú lé àìsimi pé nígbà tí ẹ̀yin gba ọ̀rọ̀ tí ẹ̀yin gbọ́ lọ́dọ̀ wa, àní ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀yin kò gbà á bí ẹni pé ọ̀rọ̀ ènìyàn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ti jẹ́ nítòótọ́, bí ọ̀rọ̀ Ọlọ́run, èyí tí ó ṣiṣẹ́ gidigidi nínú ẹ̀yin tí ó gbàgbọ́ pẹ̀lú. Nítorí, ará, ẹ̀yin di aláfarawé àwọn ìjọ Ọlọ́run tí ń bẹ ní Jùdíà nínú Kristi Jésù, nítorí pé ẹ̀yin pẹ̀lú jìyà irú ohun kan náà lọ́wọ́ àwọn ará ìlú yín, gẹ́gẹ́ bí àwọn pẹ̀lú ti jìyà lọ́wọ́ àwọn Júù, àwọn ẹni tí ó pa Jésù Olúwa àti àwọn wòlíì, wọ́n sì tì wá jáde. Wọn kò sì ṣe èyí tí ó wu Ọlọ́run, wọ́n sì wà lòdì sí gbogbo ènìyàn. Wọ́n kọ̀ fún wa láti sọ̀rọ̀ fún àwọn kèfèrí kí wọn kí ó lè là, láti máa sọ ẹ̀ṣẹ̀ wọn di kíkún nígbà gbogbo. Ṣùgbọ́n ìbínú dé bá wọn títí dé òpin. Ṣùgbọ́n ará, àwa tí a gbà kúrò lọ́dọ̀ yín fún sáà kan lí ara, kì í ṣe lí ọkàn, pẹ̀lú ìtara ọ̀pọ̀lọpọ̀ li àwa ṣe àníyàn tí a sì fẹ́ gidigidi láti rí ojú yín. Nítorí àwa fẹ́ láti tọ̀ yín wá, àní èmi Pọ́ọ̀lù, lẹ́ẹ̀kínní àti lẹ́ẹ̀kejì, Sátánì sì dè wá lí ọ̀nà. Nítorí kí ni ìrètí wa, tàbí ayọ̀ wa, tàbí adé ìṣògo wa? Kì ha í ṣe ẹ̀yin ni níwájú Jésù Olúwa wa ní ààbọ̀ rẹ̀, nítorí ẹ̀yin ni ògo àti ayọ̀ wa.